Wá o.
I love this station, Melody 100.7 FM.
Melody FM 100.7.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
A very good afternoon to you. Welcome to Newsline on Melody 100.7 FM Ibadan. In the headlines, U.S. announces $32.5 million food assistance for Nigeria. Oyo State government woos investors for Eleyele Lake, Ibadan Cultural Center, others. Entertainment TikTokers. Peller acquires and celebrates new home in Lagos. And in business, Shell sees $200 billion prospects in Nigeria's energy shortfall. And foreign scene, bomb blast kills 15 persons near a political rally in Pakistan. And in sport, FIFA approves Free State Stadium for Nigeria and South Africa clash. Details shortly. Thank you so much for joining in on Melody 100.7 FM's Newsline for this beautiful Thursday, 4th of September 2025. My name is Pretty Adegoke. The news in detail. Popular TikToker and an influencer, Habib Hamzat Adelaja, known as Peller, has acquired a new house in Lagos, marking a major milestone in his fast-rising career. Peller, who shot to the fame in 2023 with his witty sarcasm and unique streaming style, has grown into one of Africa's biggest digital personalities. He currently holds the record for the most viewed live stream on the continent, attracting 75,000 viewers, a feat that surpassed his previous record of 60,000 during a session featuring Nigerian music star Olamide. And still on entertainment, May Edochie, the estranged wife of Nollywood actor Yul Edochie, has taken legal action against her former lawyer Emeka Ugwuonye, accusing him of cyber bullying, defamation, and cyber stalking. In a cease and desist notice issued through her legal team, Grey Law Partners, May alleged that Ugwuonye had repeatedly published damaging posts about her on social media. According to the letter, his ambitious actions were beyond defamation, amounting to ridicule, harassment, and malicious attacks that endangered her safety. And away from entertainment now, the United States of America's government yesterday announced $32.5 million in food assistance for Nigeria. In a statement by the U.S. government, the U.S. food assistance is for internally displaced persons, IDPs, across conflict-affected areas. No fewer than 764,205 beneficiaries across Northeast and Northwest Nigeria are expected to benefit from the gesture. The Federal Competition and Consumer Protection Commission, FCCPC, has launched a major crackdown on rogue digital lenders with the introduction of tough new regulations aimed at cleaning up Nigeria's fast-growing online credit market, to also address widespread complaints of harassment, data privacy violation, exploitative lending practices, and anti-competitive behavior in Nigeria's fast-growing digital credit market. According to the agency, the new regulations made pursuant to Section 17, 18, and 163 of the Federal Competition and Consumer Protection Act 2018 established a comprehensive legal framework designed to safeguard consumers. The rules mandate transparency, fairness, responsible lending conduct, data privacy protection, and accessible redress mechanisms, all under FCPCC's supervision. And back here in Oyo State, the Oyo State government has called on local and international investors to express interest in the development and management of five priority tourism sites across the state under public-private partnership arrangements.
The state, through the Ministry of Culture and Tourism and the Oyo State Investment and Public-Private Partnership Agency, announced the investment drive. The five focus sites listed for concession are Eleyele Lake, Ibadan Cultural Center, Boaz Tower, Iyake Lake in Ado-Awaye, as well as Idere Hills. The Director General of OYSIPAM, Tilewa Folami, and the Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Olatunbosun, noted that interested firms or consortia must demonstrate financial capacity and relevant track records in hospitality, real estate, or cultural asset management. Still in Oyo State, the chairman of the Oyo State Independent Electoral Commission, OYSIEC, Ààrẹ Isiaka Abiola Olagunju, Senior Advocate of Nigeria, has advocated the deployment of career officers who have a smattering of knowledge and experience in the conduct of elections to the electoral umpires, saying this will improve the outcomes of elections in the country. Ààrẹ Olagunju made the call during the send-forth organizing honor of the leadership of the OYSIEC by the management team of the commission. The event, held at the OYSIEC's headquarters in Ibadan, had in attendance commission members including Chief Kumi Agbola, Mr. Emmanuel Olanrewaju, Honorable Remi Ayoade, Mr. Sunday Falana, Dr. Hafiz Adeniyi, and Alhaja Ganiat Saka. You are listening to Newsline on Melody 100.7 FM in the city of Ibadan. We take a short break and now when we return, the news continues. Thank you for being with us.
Melody 100.7.
Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who's busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 NB Mapadero Street, Bodiwasimi, Bashorun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool, stay cool with Melody. Melody.
Melody FM 100.7.
Well, thank you very much for being with us. You're still listening to Newsline on Melody 100.7 FM Ibadan. And now the rest of the news. We begin from business now, where Shell Nigeria Exploration and Production Company Limited, Managing Director and Chairman of Shell Off-Grid Impact Investment Firm, All On, Mr. Ronald Adams, has said that Nigeria's huge energy shortfall should be seen as a $200 billion investment opportunity for both local and international investors. He said Nigeria needs bold investment to address the energy deficit that affects millions of households and industries. Addressing business leaders recently at the 2025 International Business Conference and Expo of the Lagos Chamber of Commerce and Industry, Mr. Adams, who assumed the role of all-on-board chairman in July, quoted statistics showing that over 80 million Nigerians lacked access to reliable electricity. And now to the foreign scene, 15 people were killed and more than 30 others were wounded in a suicide bombing near a political rally in Pakistan. Hundreds of members of the Balochistan National Party, BNP, had gathered for a rally at a stadium in Quetta, the capital of the restive Balochistan province, when a bomb exploded in the parking area last Tuesday night. Provincial authorities said yesterday that the death toll had risen to 15, while the Islamic State militant group said it carried out the attack.
Balochistan, which borders Afghanistan and Iran, is the country's largest and poorest region. Its residents also face regular and often deadly attacks from the Islamic State and separatist groups. And finally, from the ever-exciting world of sports, ahead of the crucial World Cup qualifying fixture between the Super Eagles and the Bafana Bafana of South Africa next week, the Free State Stadium, located in Bloemfontein, has been cleared to host the clash by governing bodies of FIFA and CAF. There had been uncertainty over which venue will host Bafana Bafana's World Cup qualifying match at home after concerns had been raised about the unsatisfactory pitch conditions at the Free State Stadium. And with that story from the world of sport, we wrap up the bulletin of our Newsline for this beautiful Thursday. But before we go, here is a look at the major stories in the news. We told you that the U.S. has announced $32.5 million food assistance for Nigeria. You also heard that the Oyo State government has wooed investors for Eleyele Lake, Ibadan Cultural Center, and others. From the ever-exciting world of entertainment, we told you that TikToker Peller has acquired and is celebrated a new home in the city of Lagos. In business, Shell is seeing $200 billion prospects in Nigeria's energy shortfall, while from the foreign scene, bomb blast has killed 15 persons near a political rally in Pakistan. And in sports, FIFA has approved a Free State Stadium for Nigeria and South Africa clash. And that's the end of the Newsline on Melody 100.7 FM. Kindly join us on social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Bobola Egunfemi and produced by Temitope Abrahama. My name is Pretty Adegoke. Thank you very much for listening. Good afternoon and do stay tuned for the translated version.
Melody FM 100.7. Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adẹ́nìkẹ́ Adésòyè lóníròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ kókó ní ìròyìn náà. Ilẹ̀ Amẹ́ríkà kéde mílíọ̀nù 32.5 dọ́là owó ìrànwọ́ oúnjẹ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ké sí àwọn olùdókòwò fún odò Ẹlẹ́yẹlé, Ìbàdàn Cultural Center àtàwọn àyè ìgbafẹ́ míì. Nínú ìròyìn àmúlùdùn, gbajúgbajà kan lórí ìtàkùn TikTok, Peller, ra ilé tuntun nípínlẹ̀ Èkó. Lábala okòwò, iléeṣẹ́ Shell ní àfojúsùn 200 bílíọ̀nù dọ́là nínú àdínkù afúnilágbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Nílẹ̀ òkèrè, ìbúgbàmù àdó olóró gbẹ̀mí èèyàn 15 nítòsí ààyè ìpolongo òṣèlú kan nílẹ̀ Pakistan. Lábala eré ìdárayá, àjọ FIFA buwọ́lu pápá ìṣeré Free State fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ South Africa. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Nínú ìròyìn àmúlùdùn, gbajúmọ̀ lórí ìtàkùn TikTok Habib Hamzat Adélájà tọ́pọ̀ èèyàn mọ̀ sí Peller ti ra ilé tuntun ní ìpínlẹ̀ Èkó, tí èyí sì ṣàmì àṣeyọrí ńlá nínú iṣẹ́ tó yàn láàyò. Peller, ẹni tí ó dẹni ìgbà ojúmọ̀ lọ́dún 2023 látàrí ìlànà tó fi sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára, Ti di ọ̀kan lára àwọn tó gbajúmọ̀ jùlọ lórí ìtàkùn ayélujára nílẹ̀ adúláwọ̀. Òun ni ẹni àkọ́kọ́ tí wọ́n ń wò jùlọ lórí ìtàkùn TikTok nílẹ̀ Áfíríkà, pẹ̀lú bí àwọn èèyàn 86,000 ṣe máa ń wò ó, tó sì ya Ọlámídé tó jẹ́ olórin tàkasúfèé tí ó ń léwájú tẹ́lẹ̀ pẹ̀lú 60,000 sílẹ̀. Bákan náà, nínú ìròyìn amúlùúdùn, May Edochie tó jẹ́ ìyàwó gbajúmọ̀ òṣèré nì tẹ́lẹ̀ Yul Edochie ti gbégbèsè òfin tako agbẹjọ́rò rẹ̀ tẹ́lẹ̀ Emeka Ngonye, tó sì fẹ̀sùn ìdúnkokò mọ́ni lórí ìtàkùn ayélujára, ìbanilórúkọjẹ́ àti lílépa ẹni lórí ìtàkùn ayélujára kàn án. Nínú lẹ́tà tí ó kọ nípasẹ̀ ikọ̀ amòfin rẹ̀ tuntun Grow Law Partners, May fẹ̀sùn kan Ogunye pé ó ń fi àwọn nǹkan tí ó lè ba òun lórúkọ jẹ́ sórí ìtàkùn ayélujára. Gẹ́gẹ́ bí lẹ́tà náà ṣe sọ, àwọn ìgbésẹ̀ rẹ̀ ọ̀hún tún yọrí sí ìfìyàjẹni, ìkọlù àtàwọn nǹkan míì. Kúrò níbi ìròyìn amúlùúdùn, ìjọba ilẹ̀ Amẹ́ríkà lánàá kéde mílíọ̀nù 32.5 dọ́là owó ìrànwọ́ oúnjẹ fún orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde kan tí ìjọba ilẹ̀ Amẹ́ríkà fi léde, owó ìrànwọ́ oúnjẹ ọ̀hún wà fún àwọn tí ò nílé lórí káàkiri àwọn àyè tọ́rọ̀ kàn lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn tí ò dín ní 7,704 àti 205 káàkiri ẹkùn ìwọ̀ oòrùn àríwá àti ẹkùn ìlà oòrùn àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà ni yóò jàǹfààní ètò náà. Wáyé o, àjọ àpapọ̀ tó ń rí sí ìdáàbòbò àwọn oníbàárà lórílẹ̀‐èdè yìí ti ṣe ìfilọ́lẹ̀ ìlànà kan lórí àwọn ayánilówó lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú àfojúsùn láti ṣe àfọ̀mọ́ ẹ̀ka ìyánilówó lórí ìtàkùn ayélujára ọ̀hún. Àjọ náà ṣàlàyé pé lójúnà àti fòpin sí ẹ̀sùn ìfìyàjẹni, títẹ ẹ̀tọ́ ẹni sí àṣírí lójúmọ́lẹ̀, àìsí àkóyawọ́ àtàwọn ìwà àìtọ́ míì, ìlànà ọ̀hún di gbígbé kalẹ̀ láti dáàbò bo ẹ̀tọ́ àwọn oníbàárà. Nípínlẹ̀ Ọ̀yọ́ níbi, ìjọba ìpínlẹ̀ yìí ti ké sí àwọn olùdókòwò lórílẹ̀‐èdè yìí àti nílẹ̀ òkèèrè láti wá dókòwò sínú ìdàgbàsókè àti ìṣàkóso àwọn ààyè ìgbafẹ́ márùn-ún kan káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ètò àjọṣepọ̀ láàrin ẹ̀ka ìjọba àti aládàáni. Ìpínlẹ̀ yìí nípasẹ̀ iléeṣẹ́ tí ó ń rí sọ́rọ̀ àṣà àti ìgbafẹ́ àti àjọ tó ń rí sí ìdókòwò àti àjọṣepọ̀ láàrin ẹ̀ka ìjọba àti aládàáni nípínlẹ̀ Ọ̀yọ́, OYSIPA, kéde ìpè náà. Àwọn ààyè ìgbafẹ́ márùn-ún ní Odò Ẹlẹ́yẹlé, Ìbàdàn Cultural Center, Power Tower, Odò Ìyáké ní Adó-Àwáyè àti Òkè Ìdèrè. Ọ̀gá àgbà àjọ OYSIPA, Ọ̀gbẹ́ni Tiléwá Fọlámi, àti kọmíṣánná fọ́rọ̀ àṣà àti ìgbafẹ́, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún, ṣàlàyé pé àwọn olùdókòwò tó bá nífẹ̀ẹ́ gbọ́dọ̀ ṣe àfihàn ìkápá lórí ètò ìṣúná àtàwọn ìlànà míì tí wọ́n tọ̀. Alága àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́, Ààrẹ Isiaka Abiola Ọlágúnjú, ti pè fún fífi àwọn tó nímọ̀ àti ìrírí nínú ṣíṣe ètò ìdìbò sọwọ́ sínú àjọ náà, pẹ̀lú àlàyé pé èyí yóò túbọ̀ ran àbájáde ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí lọ́wọ́. Ààrẹ Ọlágúnjú pé ìpè yìí lákòó ayẹyẹ ìdágbére tí ikọ̀ aláṣẹ àjọ náà gbé kalẹ̀ fún ikọ̀ adarí àjọ ọ̀hún. Ètò náà wáyé ní olú iléeṣẹ́ àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn, táwọn èèyàn bíi Olóyè Kúnmi Agboola, Ọ̀gbẹ́ni Emmanuel Ọlárẹ̀wájú, Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Ayọ̀adé, Alhaja Ganiyat Saka, Ọ̀mọ̀wé Afeez Adeniyi, Ọ̀gbẹ́ni Sunday Falana àtàwọn míì ti wà níkàlẹ̀. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́.
Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀. Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Níbo lò ń lọ?
Mò ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni.
Níbo? Má wulẹ̀ dáko. Má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa tà. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Kọjá ló sì máa tà ní wàrà wàrà.
Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní Ojúlé 2 MB Mápàdérun, Bòde Wàásìmí, Báṣọ̀run, Ìbàdàn. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915500107. Lẹ́ẹ̀kan sí, 0915500107. Bákan náà lẹ tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody107FM.
Àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM.
Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà, ìròyìn náà ń tẹ̀ síwájú. Lábala okòwò, alága iléeṣẹ́ Shell nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Ronald Adams, ti sọ pé ìfàsẹ́yìn ńlá tí ó wáyé nínú ohun afúnilágbára nílẹ̀ yìí ni àwọn olùdókòwò lórílẹ̀‐èdè yìí àti káàkiri àgbáyé gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí àǹfààní ìdókòwò 200 bílíọ̀nù náírà, 200 bílíọ̀nù dọ́là. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà nílò ìdókòwò ńlá láti yanjú àdínkù ohun afúnilágbára tí ó ti ṣe àkóbá fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ìdílé àti iléeṣẹ́ nílẹ̀ yìí. Nígbà tó ń bá àwọn adarí okòwò sọ̀rọ̀ níbi ìpàdé okòwò lágbàáyé tọdún 2025, Ọ̀gbẹ́ni Adams, ẹni tí ó ti di alága iléeṣẹ́ ọ̀hún láti oṣù keje, ní ìwádìí ti fi hàn pé àwọn ọmọ ilẹ̀ yìí tó lé ní 80 mílíọ̀nù ni ò ní àǹfààní sí iná ọba tó dúró re. Nílẹ̀ òkèèrè, àwọn èèyàn 15 ló ti pàdánù ẹ̀mí wọn, táwọn èèyàn 30 míì sì fara pa nínú ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù àdó olóró tó wáyé nítòsí ààyè ìpolongo òṣèlú kan ní ilẹ̀ Pakistan. Ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Balochistan National Party (BNP) ti kórajọpọ̀ fún ìpolongo ní pápá ìṣeré kan ní Quetta, tí í ṣe olúìlú ẹkùn Balochistan, níbi tí àdó ọ̀hún ti búgbàmù láàyè ìgbọ́kọ̀sí kan lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun tó kọjá. Àwọn aláṣẹ ẹkùn ọ̀hún sọ lánàá pé iye àwọn tí ó ti tó pàdánù ẹ̀mí wọn ti gbẹnu sókè sí 15, tí ikọ̀ alákatakítí kan sì ti sọ pé àwọn làwọn wà nídìí ìkọlù náà. Balochistan, tí ó pààlà láàrin ilẹ̀ Afghanistan àti Iran, ní ààyè tí ó tóbi jù tí òṣì òun ìṣẹ́ sì gbilẹ̀ sí jùlọ. Bákan náà, ikọ̀ alákatakítí yìí máa ń ṣe ìkọlù gbọmọgbọmọ láàyè ọ̀hún. Lábala eré ìdárayá, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé láàrin ikọ̀ Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ Bafana Bafana ti ilẹ̀ South Africa, wọ́n ti ṣe àtúnṣe pápá ìṣeré Free State ní láti gba àlejò ìdíje ọ̀hún. Awuyewuye ti ń jẹyọ tẹ́lẹ̀ lórí ààyè tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti wáyé lẹ́yìn tí wọ́n ti ké gbàjarè pé pápá ìṣeré Free State náà kò dáa tó, àmọ́ tó ti di ṣíṣe àtúnṣe báyìí. Ká tó mú ìròyìn wá sópin, ẹgbẹ́ àkókò tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i.
Ilẹ̀ Amẹ́ríkà kéde mílíọ̀nù 32.5 dọ́là owó ìrànwọ́ oúnjẹ fún ilẹ̀ Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ké sí àwọn olùdókòwò fún odò Ẹlẹ́yẹlé, Ìbàdàn Cultural Center àtàwọn ààyè ìgbafẹ́ míì. Nínú ìròyìn amúlùdùn, àfitónilétí pé gbajúgbajà lórí ìtàkùn TikTok ní Bella ra ilé tuntun ní ìpínlẹ̀ Èkó. Lábala okòwò, iléeṣẹ́ Shell ní àfojúsùn 200 bílíọ̀nù dọ́là nínú àdínkù ohun afúnilágbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Nílẹ̀ òkèèrè, àfitónilétí pé ìbúgbàmù àdó olóró gbẹ̀mí èèyàn 15 nítòsí ààyè ìpolongo òṣèlú kan nílẹ̀ Pakistan. Lábala eré ìdárayá, àjọ FIFA buwọ́lu pápá ìṣeré Free State fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ South Africa. Tó èyí lópin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí àwọn ìtàkùn ayélujára wa fún ọ̀kan-ò-jọ̀kan ètò àti ìròyìn síwájú sí i. Bọ́bọ́lá Eégúnfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn, Tèmítọ́pẹ́ Brahma lólóòtú ìròyìn, Adẹ́nìkẹ́ Adésóyè ló kà sétìgbọ̀yìn. Mo kí yín, ẹ máa yáṣẹ́ o.